Ẹ dákun tó rọ ẹ bá mi share program yìí, ẹ bá mi share rẹ̀ dáadáa kó rìn gan. Ṣe rí program ta lẹ́yìn, ẹ bá mi share rẹ̀ gan kó rìn gan, kó rí ẹni mi ò dàrú, kó rí ẹni mi ò fọ́. Jẹ́ n wò bóyá mo lè rí. Mo fi Ọlọ́run ọba bẹ̀yín, ẹ dákun. Ẹni tí tabarẹ́ni tó lè bá mi ṣe dátà láti ọ̀dọ̀ rẹ̀ mẹ́ẹ̀ sórí line tí mo fi ń ṣe prógámù yìí, mi ì rí dátà rẹ̀ rí lórí Opay mi ì ríra látẹ̀kan, kò sì ní pẹ́ tán. Ẹ dákun, tabarẹ́ni tó lè bá mi ṣe dátà, ẹ jẹ́ ká mọ̀. Mo fọlọ́run bẹ̀ yín, tabarẹ́ni tó lè bá mi ṣe dátà, dátà mi tí ó ti ń fún mi ní mẹ́sẹ̀jì bíi pé èyí tí mo fi ń ṣe èyí fóònù tó níná lórí ni dátà orí rẹ̀ ò tó nǹkan, ó ló níná tó tí mo lè lò. Ẹ dákun, tá a bá rí ẹni tó lè bá mi ṣe dátà torí Ọlọ́run, kó request fún fóònù nọ́mbà kí n pin ẹ̀ sí ojú ibẹ̀ yẹn. Mo ní dátà lálẹ́ yìí, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lálẹ́ yìí. Tí bàbá Bariga bá wà ń bẹ̀ yẹn, tọ́lọ́mbà ní kán wá pẹ̀lú mi bíi, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀ kẹ́ bá ń ṣe dátà sórí nọ́mbà tí mo fẹ́ tí màá kọ yìí. Ẹ bá mi share program yìí kó rìn dáadáa, ẹ bá mi share rẹ̀ kó rìn dáadáa, ẹ dákun. Mi ì rí kọ́mẹ́ǹtì àwọn èèyàn o. Masha Allah. Inú yóò bàjẹ́ lálẹ́ yìí. Inú rẹ̀ ó bàjẹ́ ní alẹ́ yìí. Èmi tán wá mú ní aago 3 ọ̀sán yìí lọ sílùú mi tó sì rí mi by this time. Ṣé prisoner ni wọ́n ń pè léyìn? Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n pin nọ́mbà tí ẹ jẹ́ kí n pin nọ́mbà tí a fi ṣe. Mi mọ wáì tí Masha Allah.
وقدمتك جميع.
Alhamdulillah. Màá pín ní nọ́mbà yẹn nísìn. Masha Allah. Adéyẹmí Azeez Àdìsá, ẹ ṣeun gan. Mi rí dátà rà ní orí kíní bíbà yìí. Màá pín ní nọ́mbà yẹn nísìn.
Dátà rà ní orí.
I'm sorry, ẹ má bínú o. 091 091 37 38 37 38 00 66. Nọ́mbà yẹn nù. Inshallah. Nọ́mbà yẹn nìyẹn lójú screen yẹn, 091 37 38 00 66. Èyí tẹ́ bá bá mi rí ṣe. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. A'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad kama sallaita ala sayyidina Ibrahim wa ala ali sayyidina Ibrahim. Wa barik ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad kama barakta ala sayyidina Ibrahim wa ala ali sayyidina Ibrahim fil alamin innaka Hamidum Majid. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé. Alhamdulillah rabbil alamin. A dúpẹ́ fún yín. Ọlọ́run mọ́sà bá wa san yín lẹ́san rí. Two shall be told. Àrọ́wọ́ tí yín náà lérí péjì yín o. Àrọ́wọ́ tí yín náà lérí péjì yín. Àwọn nù. Alhamdulillah. Ní tó jẹ́ kí n jáde ní alẹ́ yìí, òun náà ni wípé mo rí pé àwọn èèyàn wà panic lórí pé ọkùnrin ní Nsaka ó lọ gbé sórí péjì rẹ̀ wípé wọ́n ti arrest Alfa Sakama, ó sì ti dé prison. Masha Allah. Àbá Sákì, ẹ ṣeun, adúpẹ́. So ẹ dákẹ́, bá mi share program yìí. Mo fẹ́ káwọn èèyàn wọlé dáadáa, káwọn èèyàn wọlé dáadáa. Ẹ tí bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ dáadáa, káwọn èèyàn wọlé dáadáa. Emir Ọ̀kanlọ́mọ Adébárí, Masha Allah. Òní yìí ẹ gbọ́ wìnrìnwìnrìn lónìí, ẹ gbọ́ wìnrìnwìnrìn lónìí. Àwọn èèyàn tí bá mi share program yìí dùn mọ́ mi tó, ẹ bá ń share rẹ̀ dáadáa. Ẹ dákun, ẹni tó ní òun fẹ́ bá mi send data yẹn, ẹ bá mi, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti send ẹ̀, so ká lè mọ̀ bá sì nara tán tó lórí program yìí. Bó tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà kì í sọ̀rọ̀ tó pọ̀, àmọ́ tí ì bá jáde lálẹ́ yìí, ọ̀tọ̀ sùn wọ́n hanrun. Àmọ́ lálẹ́ yìí ní ìsìnbáyìí mojú fún wọn ní baba ńlá edic, wọn ò ní rí oorun sùn. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀rín tí mo fi ṣe táìtù program yìí ni pé bí ọ̀pọ̀lọ́ ò bá jọ kọ̀ǹkọ̀ àágbé jùlẹ̀ ni. Alhamdulillahi rabbil alamin. Nǹkan ju nǹkan lọ. Ẹ gbọ́, nǹkan ju nǹkan lọ. La yastawi, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. La yastawi ashabun nari wa ashabul janna, ashabul jannati humul faizun. Sadaqallahu maulana al-azim. Ẹ lè fi ọmọ náà, ẹ lè fi wí ọmọ àlìjánná láíláí, torí pé àwọn ará bí wàláhì ọmọ náà ni wọ́n. Àwọn èèyàn nínú àwọn èèyàn tí wọ́n ń wò wá káàkiri ayé, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ẹni tí à ń sọ yìí kìí ṣe alùsùnà, but ó wá kinní kan dàbora pé orúkọ wo lòun lè máa jẹ́ tó wọ́n fi ní public sympathy, táwọn yóò fi máa rí òun gẹ́gẹ́ bí èèyàn rẹ̀, ó sì lọ kó sáàrin àwọn alùsùnà. Ẹ̀yẹn lọ wo gbogbo àwọn tó ń jọ bẹ̀rẹ̀. Ẹ dákun, brọ́dà wa tó fẹ́ send bá a send data yìí, wọ́n ní network kò jẹ́ kí àwọn rí data send, pé àwọn tó ń ṣẹlẹ̀ lórí OPay mi náà nù. Ẹni tó bá lè bá wa ṣe afọlọ́ǹbẹ̀ yẹn, ẹ dákun, lórí nọ́mbà tí mo pin sójú screen yìí, ẹ bá mi ṣe data síbẹ̀. Mi rí data rà lórí OPay mi bí báyìí. So àwọn tá à ń sọ yìí, ó lọ gbé ẹ̀wù súnà wọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ alùsúnà tí wọ́n rí gẹ́gẹ́ bíi pé ara wa ní ẹni tọ́lọ́run fẹ́ lò fún Islam ni, ó padà hàn sí wọn, wọ́n padà rí wípé eléyìí èṣù ni, àṣẹ ìtọ́ni ni, kìí ṣe ẹni tí àwọn lè pè lára àwọn. Ẹ lọ lè wòye àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀, ẹ lọ wòye àwọn tí wọ́n kú pẹ̀lú rẹ̀ lónìí. Ẹ̀yẹ wo àfáà tí wọ́n ń pè ní Fọlọ́runṣọ́, Ọlọ́run bá ṣe dáadáa fáfáà náà, wọ́n ti jọ wà rí o, wọn ò jọ sí mọ́ lónìí. Àfáà wa kan bẹ Al-Kutubi, wọ́n ti jọ wà rí o, wọn ò jọ sí mọ́ lónìí. Àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn èyí ò ti rí wípé eléyìí kì í sa ara àwọn o. Ẹ ṣeun gan Àyìnlá Abíọ́dún, jazakumullahu khaira. Àwọn èyí ò ti rí pé eléyìí kì í ṣe ara àwọn o, wọ́n ti yà fún un torí wípé ó ní another mission míì lábẹ́ iṣẹ́ tí ń ṣe yẹn. Ó prepare ara rẹ̀ gan ni o, ó prepare ara rẹ̀ fún fraud, 419, gbogbo iṣẹ́ aburú ló prepare ara rẹ̀ fún. Àmọ́ wàláyì wà inna jundana lahumul galibun, pẹ̀lú ògùn Ọlọ́run tó bá jẹ́ pé ní animation mi lọ́dà táwa ń ṣe yìí ló kù lọ́ọ́ fi jẹ lọ, wàláyì tá a bá ní mission mi ń bẹ̀ ju pé ní tọ́lọ́run la fẹ́ fi ṣe lọ, wàláyì ó lọ ẹ̀wọ̀n ń tọ́ lu àìmọye ọdún níbẹ̀ lágbára Ọlọ́run. Ee, ó lọ ẹ̀wọ̀n ń tó lo àìmọye ọdún níbẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ dúpẹ́ fún gbogbo olólùfẹ́ tí wọ́n ń pè mí. Kò sí fóònù lọ́wọ́ mi torí wípé ọ̀nà tí wọ́n gbà fi arrest mi lénìí, wọ́n arrest mi lọ́nà tí ò tọ́. Ọ̀nà tí ò tọ́ ni wọ́n fi arrest mi. Ń padà ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. So ìgbà tí màá fi dé, mo ti bá miss call tó pọ̀ gan. Ah, Ọlọ́run bá mi fẹ́ràn yín o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn wa. Gbogbo àwọn tí wọ́n ń pe bàbá wa, bàbá Khalifa wa ní Sàkámà, Ọlọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san rí. Gbogbo àwọn tí wọ́n ń kọlù bàbá ń Bàrígà, Ọlọ́run mọ́sà bá wa san yín lẹ́san rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe nọ́mbà mi náà direct, Ọlọ́run mọ́sà bá mi san yín lẹ́san rí. La ilaha illallah. Arákùnrin yìí ó prepare fún sí aburú rẹ̀, àmọ́ kìí ṣe irú wa yìí ni ó máa lorú àwọn strategy báwọn. Irú wa yìí kọ́ ni ó máa lò ó fún. Irú wa yìí kọ́. Ẹrú Ọlọ́run kan ti ó dà pọ́n ti bá mi send data. Ọlọ́run bá sẹ́ni náà lẹ́sàn rí. Masha Allah, ọkàn balẹ̀ báyìí. So ẹni yìí prepare aburú rẹ̀ gan ni. Bóòlù ọ̀rọ̀ ṣe rìn, ẹ wá gbọ́ ní ṣókí. Èmi wà níbi prógrámù Fidau, kọ́lọ́ mọ́sàbá wa kẹ́ ìyá wa Asmau tí wọ́n ṣaláìsí. Ẹ ṣeun gan, Adéyẹmí Azeez Àdìsá, mo ti rí, jazakumullahu khairal jaza. Mo wà níbi prógrámù yẹn, bàbá Khalifa wa ní Sàkámà tí wọ́n jẹ́ bàbá fún wa lónìí, kọ́lọ̀ mọ́sàájá rí wọn pẹ́. Àwọn ni wọ́n ṣe Fìdáù níbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kéwú àtọmọ bíbí. Mo mú mike, mo sì bá àjọ, mo ṣe, mo gbé ajá náà sí wọn, mo ṣe prógráàmù náà tán. Gba mo ṣe prógráàmù tí mo ju máìkì lẹ̀, ẹnì yẹn ṣe báyìí sí pé kí n dákun pé òun fẹ́ rí mi. Mo sì lọ lè bá. Mo ní ẹ rárá sà. Ó ní sèmi ní Àfáà Sàkámọ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní kí n dákun pé ọmọ òun kan ti fi mọ́tò kọlu mọ́tò mi níta, wípé kí n jọ tó Ọlọ́run kí n wá wo mọ́tò yẹn, pé nǹkan tá a bá máa ṣe sí i. Mo ní mo lè tẹ̀ wá ṣe èèyàn, mo ní tẹ̀ fi lọ. Ó lóun wá wádìí ẹni tó ní, wọ́n ní èmi mo ní, wọ́n sì júwe ibi tí mo wà fún òun. Ẹ ṣeun gan, Ayélára Abíọ́dún, jazakumullahu khairal jaza. Sẹ́mọ̀ gẹ́gẹ́ bí ìtara ajé pé ókè à jẹ́ lọ wo nǹkan tí wọ́n ló bàjẹ́ lára mọ́tò. Ìgbà tí ń fi débẹ̀, mo rí pọ́n ti páàkì mọ́tò kan ká tó débi mọ́tò mi. Bí mọ́tò yẹn, ọlọ́pàá mẹ́ta wà nínú mọ́tò ọ̀hún. Èyí tí ó ní kí wọ́n á wo mọ́tò, bá ṣe débẹ̀ báyìí, ó kàn ní àwọn náà ní, ó kàn ṣílẹ̀kùn mọ́tò yẹn ni. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní mo wà under arrest.
Mo ní fún kí ni? Ó ní tí n bá dé police station màá mọ̀ sọ. Police station wo? Ó ní A division. Ṣé ti lọ rí àyìn? Ó ní ẹ̀. Mo ní tó bá yẹ pé báwọn ni, kò sí problem. Ẹ̀ sọ níbẹ̀ mi ò gbàyàn lójú, ìbáyàwó níyàwó sùn, ìní ṣe defamation of character. Mo ní ìfàní àti dákọ ẹni tó yẹ kí n dákọ yìí náà o, but ìjọmọlúàbí àti ẹ̀kọ́ tá a fẹ́ kó kọ́ lára wa, òun ló jẹ́ kí n tún má dárúkọ rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú. Ẹlòmíín ò expect pé kí n máa ámà rẹ̀, kí n máa ámà rẹ̀. Mí ní ámà ẹ̀. Kí ló ní jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni wípé ní ẹ̀kọ́ tí a sọ pé kò níhùn, kò rẹ́ni re bí, kò tún túnra rẹ̀ bí. Àwa tá a rẹ́ni re bí wa, táwa tún wá túnra wa bí, káwa náà wá máa ṣe bí ọmọ tí ò rẹ́ni bí, kò dáa, kò dáa. Ìdínú abọ́dọ̀ jẹ́ kí wọ́n máa rí ẹ̀kọ́ lára tiwa. So nídìí eléyìí, inter expect pé kí n máa ṣe ẹ̀kọ́ tí gbé mi lọ ilé ẹjọ́, mo lè dárúkọ rẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run mi ní dárúkọ ẹ̀. Nídìí eléyìí, ẹni mo ní sẹ́ni division bíbá yìí ni, ó ní níbí báyìí náà ni. Mo ní kò sí problem. Ìbáyàwó yàwó sùn, ó ti lo obìnrin fún mi rí, kò work. Ìṣe jálàbí, bí n bá sì ṣe pé mo ṣàdúà fún yàn, mi ò kí ń bíìlì èèyàn. Mo máa ń ṣàdúà fún yàn téèyàn bá wá bá mi wípé òun níṣòro, èyí máa ń ṣàdúà fún yàn tí bùkátà wọn sì máa bí ya. Kí n ṣàdúà fún yàn, kí n fún ọ ní àǹtú tó jẹ́ orúkọ Ọlọ́run tí èso kọ àlìjẹ̀nú, tí èso orúkọ èèyàn kankan, tó jẹ́ ayal Quran, tó jẹ́ orúkọ Ọlọ́run Ismul Azami, tọ́lọ́run tí ń tí gbogbo orúkọ Ọlọ́run náà ní Ismul Azami, gbogbo orúkọ Ọlọ́run yẹn mo mọ bí wọ́n ti lò ó fún yàn tí bùkátà rẹ̀ ó sì bí ya. Ìsì ní sọ fún ọ pé ọlọ mú owó tágbára rẹ̀ ò ní ká wá, dèdè ń tọ́ lò náà ní sọ fún ọ. Ọlọ́run bùn wá lélẹ́yìn gẹ́gẹ́ bí àjogúnbá ń tá àjogúnbá lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa. Yálà bí àágùn eré èkúté àṣekínní kan, mi ìmọ̀ ń pa rẹ̀, mi ìbá ń lé, mi sì ṣe é rí. Èmi ò sì condemn ẹ̀ fáwọn tí wọ́n ń ṣe, tí wọ́n bá ti lẹ́rìí lérí ẹ̀. Àmọ́ ìgbáyàn ẹbí mi sì balẹ̀ lórí rẹ̀ wípé kí ni wàá nù mọ̀ bà mí lẹ́rù? No, I don't fear and I can never fear. Ẹ̀ so ní A division, wọ́n dẹ̀ gba ọ̀nà Adé junction Niger àrípé ó dọ̀pú mú, wọ́n dẹ̀ lọ gba ọ̀nà Unity. Gbà tí wọ́n mọ̀ lọ báyìí, ọ̀nà Yídì road ni wọ́n mórí lé. Mọ́ ní ibo là ń lọ? Ṣé bí A division lẹ́ là ń lọ? Then wọn ò jẹ́ kí n kó fóònù mi, Samsung mi àti Oppo àti Vogue èyí tí mo fi ń record yìí, wọn ò jẹ́ kí n mú anything bẹ́ẹ̀ torí pé mo kó kalẹ̀ lọ dá ẹnìyẹn lónìí. Mo ní ó jẹ́ mú fóònù mi, ó ní mọ̀ mú. A gba ọ̀nà Yídì road lọ. Gbà tó yà á lọ líìkì sí Ọ̀fà garage, mo ní à ṣé bí A division lẹ́ là ń lọ? Ó ní rárá, Ọ̀fà ni, pé wọ́n pè mí ní Ọ̀fà pé a ní case ńbẹ̀, mi ò wá. Mo lé mi kọ́, mi ò ní case ní Ọ̀fà. Ọjọ́ tí mo ní case ní Ọ̀fà, ẹni tó gbé mi lọ kóòtù ní Ọ̀fà, Saheed Shittu ló gbé mi lọ kóòtù lọ́fà, àti bàbá Bariga àti secretary wa lógo Ìlọrin, àwọn mẹ́ta ló gbé lọ. A sì ti lọ yọjú sí kóòtù. Òun gan tó pè wá lẹ́jọ́ kò lè yọjú, kò lè wá sí kóòtù. So àìlè wá rẹ̀, ilé ẹjọ́ rí lẹ́ni tí ò serious, wọ́n strike out case rẹ̀, wọ́n dẹjọ́ ẹ̀nù, torí wípé bí ìgbà pé mú ilé ẹjọ́ ṣeré ní ilé ẹjọ́ ṣe kàákún. So lẹ́yìn ìgbà ń èmi ò mọ̀ pé, èmi ò gbọ́ pé case kankan míì ó sì tún wà mọ́. Àbí mo ṣe rí lẹ́ni wọn ní ilé ẹjọ́ ti pè mí tẹ́lẹ̀ wípé mi ò dáhùn. Mo lè mi kọ́, ilé ẹjọ́ pè mí. Tó ń ti bí ilé ẹjọ́ ò ṣe pè mí tó, kí ló mú yín láti wá arrest mi tí mo fi gba bench of warrant of kílẹ̀ ń pè bench warrant? Wọ́n ní kódà wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n pè mí lákọ̀ọ́kọ́ tí ń wá, wọ́n ti wá lẹ, wọ́n ti lẹ kíní court invitation yẹn pé wọ́n ti lẹ̀ sádùúgbò wa. Mo ní kí ni evidence yín pé ẹ lẹ̀ sádùúgbò wa? Wọ́n ní wọ́n snap ẹ̀.
Ṣé ẹ wá ní evidence lọ́wọ́ pé mo rí? Wọ́n ní but ó yẹ káwọn èèyàn rí kan sọ fún mi. Ó yẹ ní but èmi ò rí èèyàn kankan sọ fún mi, ìyìn sì nígbàgbọ́ pé wọ́n lẹ court kíní court invitation yẹn. Mi nígbàgbọ́ pé wọ́n lẹ sádùúgbò wa. Ọ́fíìsà yẹn ni àwọn wọ́n rán yàn kan wá kó lẹ̀, èmi ò rí. So mo sá ní kán mọ̀ nsó ọ̀nà. Nígbà tá a fẹ́ dé, tá a wá dé Òmùpó, ló lẹ́sẹ̀ wá ń sọ fún mi pé kóòtù tó order bench warrant fún mi o, wọ́n ti order prison warrant náà tẹ̀lé. Mo ní ṣé bí wọ́n ṣe sẹ́nu? Mo ní iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí kì í ṣe iṣẹ́ tó dáa o. Mo ń sọ fún wọn ní mọ́tò pé iṣẹ́ tẹ́ ẹ ṣe kì í ṣe iṣẹ́ tó dáa o, àfi tí n bá jáde mọ́ nìkan ló kù. Àkọ́kọ́ ni pé ẹ sọ fún mi pé division lẹ́ ń gbé mi lọ, kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ́fà ni mò ń lọ, kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ tún wá ní wọ́n ti issue prison warrant, which means màá lọ land sí Òmù Àrán. Mo ní bismillah, ẹ mọ̀ nsọ mbẹ́. Kò sí fóònù kankan lọ́wọ́ mi, mi rí anybody pé à ń gbà tọ́lọ́run ó ṣàánú mi tí mo dé bẹ́ẹ̀. Allahu alam, mi rí yẹn pé Ọlọ́run ló mọ ẹni tó pe bàbá ń Bàrígà, Ọlọ́run ló mọ ẹni tó pe bàbá wa Khalifa wa ní Sàkámọ̀ àti gbogbo àwọn èèyàn sànkó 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 nílọrin. Ọ̀rọ̀ lábẹ́ ọ̀rọ̀ lábẹ́ ọ̀rọ̀ lábẹ́, mi ní sọ̀rọ̀ púpọ̀. Fẹ́ mọ̀ pé fa ìdáná tọ́kítà fàlà takùn mìkìtàrà, bí àáfàá ti wínú pé èèyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. Walillahi alhamd, nígbà tí ó yá, wọ́n ti ní ẹ báwo la fẹ́ ṣe kíní kankankan, ẹ wá fill kíní, ẹ wá fill something, ẹ wá fill something like this. Nígbà tọ́lọ́run ó ṣàánú báyìí, nígbà tí ó yá báyìí, mo kàn rí i pé àwọn èèyàn kàn dé ní àwọn èèyàn ńláńlá. Ah, Ọlọ́run mọ́sà tún ṣàlékún dáadáa fún bàbá Bàrígà. Bàrígà ò kéré nú ayé o, Bàrígà ò kéré nú. Ẹ sọ fún arákùnrin, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ní fáǹsẹ̀ tẹ́ wà ń bì báyìí pé in tó ra wọlé pẹ̀lú Bàrígà òun yóò tẹ́. Gbogbo ẹnu ni mo lè fi sọ, yóò tẹ́. Ha ha, ó ṣeé ṣe kó pẹ́ ní ẹ̀wọ̀n, kó yà máa sá kiri báwọn, kó máa gọ kiri báwọn. Mukadam sọ́ọ̀lì yìí náà sàláàtì, ahlan bikum. Bàrígà ò kéré nínú ayé. Ẹ gbọ́, ìwọ tó bá gbà bẹ́ẹ̀, dákun bá mi kọ sí comment pé Àdìó ò kéré. Mo tún wá credit Saoty Arẹwà tó sọ pé ṣé Bàrígà kéré ni? Ẹ gbọ́, tó ní ṣé Bàrígà kéré ni? Ah, Saoty, ọrí bàbá Bàrígà tán yẹnyẹn, ọrí bàbá Bàrígà tán yẹnyẹn. Ẹ gbọ́, bí rọ́bà ni bí rọ́bà kọ́, wọ́n arrest wa ní aago 3 ọ̀sán, àwa ń léwò yìí. Ọ̀rí pé ìwọ tó wà lérí comment tó ń sọ pé rọ́ ni, ọ̀rí pé nǹkan ṣe ọ́, ó yẹ kí wọ́n gbé ọ lọ sí psychiatric hospital, kan lọ treat rẹ̀, kán lọ yẹ brain rẹ̀ wò. Àwa gan ò mọ̀ pa tó bá òun pẹ̀lú àwọn call tí wọ́n á rọ́ lura wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé tẹ́ ń kí bàbá Bàrígà wọn, ayé yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìdí tí ìfi sọ pé ẹ máa kí bàbá Khalifa ń sàkámọ̀ ní wípé kí làwọn wàá ṣe tẹ́lẹ̀, ọmọ wọn ni. Àdé ó small o, wàláì tàláì, tí ọwọ́ bá ba yín sáká, Alukurani mo gbé dání, tí ọwọ́ bá ba yín sáká, kò ní bọ́m̀bẹ̀ mọ́, kò ní bọ́m̀bẹ̀ mọ́. So ọ̀nà tí a gbà tá a fi débẹ̀ nù, tí mo fi débẹ̀ kí n má lọ lò ha. Walilahi alhamd, ọ̀tún òsì, ọ̀tún òsì, ọ̀tún òsì, èmi náà ni mo wà nù ilé yìí. Àbí àyìn jọ prison, àbójọ prison lójú yín ni? Àdé òkèrè. Bisimilahi Rahman rahim. Ẹ gbọ́, àdé òkèrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá ń ṣàdúrà fún bàbá Bàrígà dáadáa.
Ẹni tọkùnrin yìí ń bá fa ìbá ń Bariga tí ń bá wọ̀ yìí, kódà ọ̀ ní sùn lálẹ́ yìí, wàláì ọ̀ ní sùn. So ọpẹ́ fún Ọlọ́run ọba Ta'ala Jalla al-Baki tó kọ́kọ́ fún wa ní oore ọ̀fẹ́ wípé a ní bá wọn sùn ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tí ẹ ń bẹ nínú kúlà o, má gbàgbé, ń bẹ nínú kúlà tí ń horu, wọ́n á sáàfù ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ wípé ọkùnrin yìí ó sá ti bẹ̀bẹ̀, àfọlórí burúkú èèyàn, Darul Kiram, you are welcome. Àfi olórí burúkú èèyàn tọmọ rẹ̀ ó sùn ẹ̀wọ̀n láyé ní ó sọ̀pọ̀tì arákùnrin yìí pẹ̀lú tó ṣe lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n tó bá kún lérí ọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run, ó wọ ẹ̀wọ̀n tó ní jáde mọ́, àrọ́mọdọ́mọ rẹ̀ ó sì wọ ẹ̀wọ̀n tí wọ́n ní jáde mọ́. Tó bá yẹ pé ó bá lágbára ni, tẹ́nì yìí bá ní agbára ni pé kí n má jáde mọ́, yóò mọ̀ ṣe. Kódà ẹni tó bá kún tínú rẹ̀ yọ sí wípé kó má lẹ́wọ̀n, pẹ̀lú ògo Ọlọ́run yóò lọ ẹ̀wọ̀n, ẹni ó tún bá a lọ. Alibarika la ilaha illallah. Àyàfi tó bá jẹ́ wípé ní iṣẹ́ tá à ń ṣe yí àbòsí là fi ń ṣe, tó bá jẹ́ pé jálàbí ti ń parọ́ mọ́, ti ń pariwo, tó bá jẹ́ pé là fi ń ṣe tá à ń ṣe yìí, Ọlọ́run nìkan ni ó bọ̀ ń bẹ̀. Àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ló bá àwọn bàbá wa lórúkọ jẹ́, bá jẹ́ pé lóòótọ́ lọ bú wọn, tó bá jẹ́ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ Sheikh Adama, tó bá jẹ́ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ Sheikh Habibullah Mudirul Markaz, tó bá jẹ́ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ bàbá wa Muideen Bello, tó bá jẹ́ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ Imam Ọ̀fà, tó bá jẹ́ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ Amirul Jaish àti gbogbo àwọn ẹni Ọlọ́run, bàbá alágbára omi, tó bá jẹ́ pé lóòótọ́ lọ yẹ̀yẹ́ wọn, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run ó wọlá ayé èèyàn tó kí Alukurani nínú agboolé tí mo wà ń bẹ̀ yìí, Ọlọ́run wọlá gbogbo iye èèyàn tó ṣoríire nínú agboolé tí mo wà ń bẹ̀ yìí, lágbára Ọlọ́run, ó wọ ẹ̀wọ̀n tó ní bọ́m̀bẹ̀ láyéláyé. Ṣé gbogbo owó tó rí nídìí ìbàjẹ́ yìí nítorí fẹ́ máa fi ṣe ni, nítorí fẹ́ máa fi ṣe ni? La ilaha illallah. Owó tó yẹ kó tó rí, tó yẹ kó máa gbádùn rẹ̀, kó máa fi ṣe rere láyé rẹ̀, ó fẹ́ fi ṣe ẹjọ́. Ọmọ iye tó nà lémi lérí nísìnyí báyìí tó fèlì báyìí, tún lọ múra. Wàláhì owó wọn tán. Gbogbo ẹni tí máa ń fowó sọ̀pọ̀tì rẹ̀ gan, tó bá ní tẹ́lẹ̀ kò ní ní mọ́. Tí ẹnu bá ní tẹ́lẹ̀ kò ní ní mọ́. Owó rẹ̀ bẹ̀rẹ̀ sí ní parẹ́ látòní lọ. Èyí tí wọ́n gan gbójúlé òun látòní lọ, ó ti bẹ̀rẹ̀ sí ní parẹ́. Báyìí pé nítorí fẹ́ máa fi owó rẹ̀ sínú láti òní, ó ti bẹ̀rẹ̀ sí ní parẹ́. Pé ọ̀wá ní lọ ẹ̀wọ̀n, wàláhì ó ti kọjá, ó lọ. Gbogbo ẹni tó bá lọ ní lọ, ọ lọ ìwà àti ó tún jọ lọ ni, ẹ jọ lọ ẹ̀wọ̀n ni. Ó lẹ́ ẹni tí máa ń yọnu sí ọ, tó wá eré prógráàmù tí ń bá ọ kọ́mẹ́ǹtì, tí ń gbó ewu, lágbára Ọlọ́run, ọ lọ ẹ̀wọ̀n, ẹni ó tún lọ. Ẹni bá fowó sọ̀pọ́ọ̀tì rẹ yóò lọ ẹ̀wọ̀n lérí owó tó ní òní, owó òun tún wá parẹ́ mọ́ lọ́wọ́. Alibarika la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ bá ń ṣíà prógámù yìí dáadáa, toró ti gbérọ wá pé bàbá ńlá bàbá òun wà ní prison. Èmi ò sí ní prison yẹn, sí ní bá yín sùn. Èmi tẹ̀ wá prepare bẹ́ẹ̀ gan. Wàláì bí mo ṣe ń lọ, èmi ti prepare pé ebi ká sùn bẹ́ẹ̀ ni. Ní pé kò sí nǹkan kan náà, pé pàápín ẹ̀ bóyá ti wà delay, bóyá ọjọ́ ti lọ, àlérí nǹkan kan ṣe sí mọ́. I'm ready to sleep there. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n tó bá wá bí tó wá pt rẹ̀, tó tún wá ń bá, tó tún wá ń pẹ̀tù sí mi lọ́kàn, ìwọ náà ó lọ ẹ̀wọ̀n. Alibarika la ilaha illallah, wàlá Muhammadu Rasulullah. Àfi tó bá jẹ́ pé ìwọ náà máa fi péèjì rẹ gbé bàjẹ́ mi lókù. Àfi tó bá jẹ́ pé ìwọ náà máa fi péèjì rẹ ni mo ti rí lánàá tí wọ́n ti gbé fọ́tò mi síbi tí àfàlà bíbu ti ń bú àwọn kan tó lọ gbé fọ́tò mi síbẹ̀. Àlùbáríkọ̀lá àwọn àgbàlagbà tí Ọlọ́run dá lọ́lá pẹ̀lú mọ̀ àtòye àti ìsìjábà, Tẹ́nì yìí ń dà lá tí ń bó kọ wọn jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń kún lágbára Ọlọ́run, innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Gbogbo ẹ̀yin tẹ́ ń kún yóò lo ẹ̀wọ̀n, ẹ̀yin ló sì lọ. Àlùbáríkọ̀lá la ilaha illa, àfi tẹ́ ẹ bá jáwọ́ lára rẹ̀ lónìí ló kù lẹ́ẹ̀fín ní lọ. Ìbú ọ rí, ìdárúkọ rẹ rí, ìpè wọlé sórí prógámù rẹ rí, ìwọ ló tún máa ń pè sórí prógámù. Naam. Adébárí ṣé ó sàkámẹ́ mọ́ sí pé màmá yìí tẹ́ ṣe ìyá rẹ̀ ó rọ̀ mọ́. Amínà, amínà ya Allah. Mi ò dárúkọ rẹ rí, ìparọ́ mọ́ rí, ìdìfẹ́mù rẹ rí. Ìjọ wo ni mo ṣe program tí mo wá ń darúkọ rẹ? Kàkà bẹ́ẹ̀ ń tún máa fún ọ nímọ̀ràn. A pàdé ilé ẹjọ́, àmọ́ tó bá wá ilé ẹjọ́ òun, tó bá wá ilé ẹjọ́ òun, á jẹ́ pé ọmọ àlè bá bá rẹ kọ́ ló bí ọ. Ká pàdé ní kóòtù. Èmi ò sá fún ilé ẹjọ́, yìí fi tàkàn sá fún ilé ẹjọ́. Tó bá wá kóòtù, ayé rẹ ò ní dáa, àlìkíyàmọ̀ rẹ ò ní dáa, kódà ọ̀tún ní jèrè ọmọ kankan. Alibarika la ilaha illallah. Àfi tó bá gbá báyìí, tájọ pàdé báyìí ní kóòtù báyìí, tájọ fojú rinjú báyìí nìkan lè pé wọn ò ní sẹ́ mọ́la. Tó bá wá, ayé rẹ ò ní dáa, àlìkíyàmọ̀ rẹ ò sì ní dáa. Èmi è bínú, àmì ìtọ́ ṣe ọ ti jẹ́ ká mọ̀ pé kódà mo fi ọba tó dá mi búra, àwọn èèyàn ti bá a pé bàbá níbi tá àti mọ̀ pẹ́ nìyí, bàbá kí ó gba góòdù, ọlọ́mọ́sàájó dá fún bàbá náà. Bàbá kí ó gba góòdù sọ wípé ní tírípù kì í tó lè ṣe rí ọ̀nà blogging, ó ti dùn mọ́ lẹ́nu, kò lè filẹ̀. Ọ̀nà blogging ó ti dùn mọ́ lẹ́nu, kò lè filẹ̀. Ó kàn fẹ́ wá ọgbọ́n tó ń fi bọ́ kò nínú kéèsì tó bá wá bọ́ tán, tó ti yé báwọn ní òfin fẹ́ gba ọ̀nà òfin. Ẹ gbọ́, kò fẹ́ gba ọ̀nà òfin fi bẹ̀bẹ̀ torí pé ó mọ̀ pé òfin ó capture òun. Àwa tá à ń sọ wípé àgbárò ẹ̀bẹ̀ yẹn, àwa náà gbọ́n anílàákàyè, ẹ̀yin tẹ̀ ń kunlẹ̀ nílàákàyè. Sàpé tó bá délé ẹjọ́ yóò kọ́ ọ́ bọ̀ wípé òun ò tún dárúkọ èèyàn mọ́, òun ò tún bú èèyàn mọ́, òun sì fẹ́ kí wọ́n fòun lẹ̀ bọ̀rọ̀ gidi sókó lè tún ríru rẹ̀ ṣe nígbà míì. Ẹ má wàá jẹ́ ntàn yín, àwọn tí wọ́n wá ń bá bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀ tí wọ́n ń pe bàbá Bariga, wọ́n dẹ̀ ti fẹ́ jẹ lọ tán o. Wàláì wọ́n ti fẹ́ jẹ lọ tán, because àwa gan ti fẹ́ máa ríra pé ọmọ yìí kàn fẹ́ sọ wá lẹ́nu nítorí àwọn tí ń rán wá. Wàláì ó ti fẹ́ jẹ lọ tán. Ebi nítorí pé kó ba lè jẹ lọ náà ni a fi ń sọ wípé ní ọ̀nà tó ń gbà bẹ̀bẹ̀ yóò dáa, lọ bẹ̀bẹ̀ lọ on the right way, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Ṣé eléyìí ready àti fi ìwà búlẹ̀ báyìí? Eléyìí ò ready láti fi ìwà búlẹ̀. Ẹ lọ lè wo gbogbo péjì tó create lórúkọ àwọn ẹlòmíì. Ó create péjì lórúkọ mi, ó create lórúkọ Aliza Worldwide ọ̀kan lọ́mọ, ó create orúkọ lórúkọ àwùjọ àwọn ẹni rí, ó ti create orúkọ lórúkọ àfáà Abdulwahab Albabowi, ó ti create, ó tún ní àwọn míì náà, àwọn míì náà, àwọn míì náà tó yẹ pé fi ń ṣe bàjẹ́ ni, tí fi ń ṣe bàjẹ́. Èyí tán bá ti bí dáa tó ṣúọ̀ fún, tó rọrùn fún nínú ẹ̀yin tẹ́ ń lo péèjì tẹ́ ẹ̀ lè fojú ara yín hàn, ẹ fojú hàn báwa ti fi hàn yìí. Tẹ́ ẹ bá jọmọ ọkọ, ẹ báwa làwa fojú hàn yìí. Tẹ́ bá jẹ́ ọmọ ọkọ, ẹ fojú hàn, ẹ já yóò rí yín wípé ẹ̀yin lẹni péèjì. Kí ló dé tẹ́ ń gbé ní òkùnkùn tafà sínú mọ́lẹ̀? Ìmọ̀ òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀, wàláhì tàláhì, òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Èyí tí wọ́n bá ti bí dáa nínú ẹ̀yin tí wọ́n rán wá sí kọ́mẹ́ǹtì bóun náà nísìnyí bẹ́ẹ̀ ẹ kó yọjú sí kóòtù. Ṣé bóun ló pè mí lẹ́jọ́? Kájọ pàdé ní kóòtù. Tí wọ́n bá ti bí bàbá rẹ̀ dáa, kájọ pàdé ní kóòtù. Ọ lé ní tó bá lé ní ṣe bí kéèsì kan lọ pè àwa táwa lọ òun, èyí táwa pè ọwọ́ náà wá, èyí tí wọ́n pè wá gan tiẹ̀ wá yẹn náà, Wá ìta tó pè wá, tó bá wá ìta wá pè ọ́, ó yá wá ìta pè wá, wá sí kóòtù èyí tó pè wá lẹ́jọ́ sí. Tó bá ṣúọ̀ tó bí tí wọ́n bí ọ dáa, tó ṣúọ̀ fún ọ, tó ríra rẹ gẹ́gẹ́ bíi pé ọ tó gbangba sùn lọ́yẹ, wá, ó ṣe wá. So bí ọ̀rọ̀ ti rìn nìyẹn, ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi wá arrest mi lénìí òun walilahi alhamd. Ọlá pé ìlú yẹn jìnnà sí Ìlọrin ló jẹ́ kí ó jẹ́ àsìkò ìṣá ìlà wọlé. Àtìrọ̀lẹ́ ni mo ti kú ń bẹ̀. Alásàrì ń bọ̀ wá ni mo débẹ̀, mo sì kú ń bẹ̀ nírọ̀lẹ́. Ẹ̀yin náà ẹ wo bíi 1 hour plus, bíi 1 hour plus. Àti ìṣe gbogbo àwọn necessary thing gẹ́tàn máa ń ṣe fún prisoner tàti tọ́lọ̀ tí ní káwọn èèyàn dé. Mo kàn sáà ráwọn èèyàn náà lèmi tí ń rí kọ́ọ̀lù pé ó mà dáa kí ẹ máa ṣe dáadáa o. Wàláì ó dáa kí ẹ máa ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lo fóònù yín tẹ́ fi bá wa pè á, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àlámọ̀rí yín ò ní bàjẹ́, ayé yín ó dáa, ayé yín ó dáa kalẹ̀. Àsìkò rẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, ẹ support wa. Ó gbójúlé owó, ó gbójúlé ìnífàkà nọ́mbà alẹ̀ rẹ̀. Ẹni tó bá ní interest tó fẹ́ tó wò pé mo fẹ́ bá yín dá sí, ẹ pè mí fúnra ara yín. Ìnífàkà nọ́mbà alẹ̀. Bàrígà tiẹ̀ tó, ṣùgbọ́n kó lè wà relief, kí bàbá Bàrígà lè wà relief. Wàláì bàbá Bàrígà ara ò ní àti náwó sí tọ́lọ́hún. Kọ́lọ́ mọ́jọ́ bàbá Bàrígà máa padà sí bú láíláí. Amínà ọ̀kan lọ́mọ, Amínà ọ̀kan lọ́mọ yìí ló fi gbé wa ní kéèsì ìtàkọ́kọ́ mi tẹ́ tí ìrí eléyìí gan kà dáadáa. Ọ̀kan lọ́mọ ló fi gbé wa, wọn náà wà lá ní kí ọ̀kan lọ́mọ máa bú òun. Ẹ dákun, nígbà tí ò lè dọ́kan lọ́mọ mú mọ́, kò lè dọ́kan lọ́mọ mú mọ́ ni. Ọ̀kan lọ́mọ sàmọ́ sangudu yíwá sàmọ́ sangudu kò lè rọ́kan lọ́mọ, kò agbára rẹ̀ ò ká ọ̀kan lọ́mọ, agbára rẹ̀ ò ká ọ̀kan lọ́mọ. Ọwọ́ afẹ́ wá dọ̀tí ọkàn lójú mi tó tutù báyìí ní èmi gan lè, wàláhì tàláì, mo lé, mo lé gan, mo lé gan, mo sì máa ń dúró lórí ọwọ́ mi. Báwọn tẹ́ ẹ̀yàn wá bá wa pé ká gbowó lọ́wọ́ yín, ká gbowó lọ́wọ́ yín, ká mẹ́nu kò ń bẹ̀, wọn ò fún ọ lábàánú, ò fún ọ ní kábàrù ní pé ẹni yìí èsè ẹran rírọ̀ kì í sì ṣe ń jẹkújẹ èèyàn. Rọ̀dí bima qassama Allahu li wa fawwadtu amri ila khaliki. Èyí tọ́lọ̀ ń ṣe fún mi ìyìn yóò ní àmì ebi ò pa mí, wàláì ebi ò pa mí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun, a dúpẹ́ fún yín, ẹ kú àfọmọnìyàn sí, ẹ kú àfọmọnìyàn sí. Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Ẹ jẹ́ wo táìmù tá a ti lò náà, mi ì fẹ́ pẹ́, mi ì fẹ́ pẹ́, masha Allah, a ti fẹ́ wọ 40 minutes. Wàláì tàláì, ọ lọ ẹ̀wọ̀n lọ́lẹ̀ kọ àkọọ́lẹ̀ rẹ̀, lọ́lẹ̀ kọ sílẹ̀. Ọ lọ ẹ̀wọ̀n rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sú ọ báyìí. Ẹ̀wọ̀n rẹ̀ ṣẹ̀ṣẹ̀ sú ọ ni o. Nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe mí, wọn ò gbọ́dọ̀ kidnap mi, wọn ò sì gbọ́dọ̀ pa mí. Ó ti yé bá. Wàláì tàláì, bí nǹkan kan bá ṣẹlẹ̀, ayé rẹ̀ ti bàjẹ́ yẹnyẹn lọ rí wọn. Bí mo kú lónìí, ó tẹ̀lé mi níjọ́ kejì. Ó ti yé. Bí wọ́n kidnap mi, wọ́n wò pé yìí, ẹ dákun, ẹ má pè sórí line, ẹ má da program rí fún mi, ẹ má pè sórí line, ẹ má pè sórí line tẹ́ ń pè sí yẹn. Line nọ́mbà tí mo fi sójú kí n eléyìí, ẹni yìí gbẹ́mi lé owó o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, ẹ pè wá lábẹ́ aṣọ, ẹ support wa. Kéèsì ti bẹ̀rẹ̀ lójú páálí báyìí. Ẹni yóò ní sùn mọ́. Wàláì kò ní sùn mọ́. Kò ní sùn o, lágbára Ọlọ́run. So nídìí eléyìí, ẹ jẹ́ ká máa dá gbére fún àsìkò tàwa yìí. Mi ní àǹfààní àti gba ìpè torí wípé albaláwù mu'akkal bilmantik, orí ahọ́n ni àdánwò wa.
Lèmi máa fi sọ̀rọ̀ àti sọ̀rọ̀. Àdánwò tó bẹ́ni tá à ń sọ yìí nísìnyí báyìí tí fi ń ṣe tẹ̀sọ̀ tún bọ́ tòsí tí ń sì ṣe yìí. Bàláwù muakal milmantik yẹn onídàálàmù kò sì lè bọ́ ń bẹ́ẹ̀, wàláì kò lè bọ́ ń bẹ́ẹ̀. Musa Ahmed Ọládìde, ok, kódà ẹ jẹ́ n fi nọ́mbà kalẹ̀ ká pè dà, kí n gbà pé bí méjì, kí n gbà pé bí méjì, kí n gbà pé bí méjì. Àní ẹ má pè mí sórí láì ilé iṣẹ́. Àwọn èèyàn gbọ́rọ̀ fa. Nọ́mbà tá a máa pè sí òun kan kọ́ ìgàn 09060693743. Nọ́mbà tá a pè sínú 09060693743 òun nọ́mbà tá a pè sí 09060693743. Kẹ́nìkan bá mi táìpù ẹ̀ sójú screen yẹn, 09060693743, 09060693743. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ̀rọ ṣe.
Ẹ ṣeun gan, ẹ dárúkọ yín àti bí tẹ́ ti ń pè wá.
Alhamdulilayi rabbil alamin. Mo dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah, alhamdulillah,
Gbọ́ lórí prógrámù àwọn sáká náà mo ti gbọ́.
tọ́, alhamdulillah.
Ni mo fi ń pè yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ṣeun gan, mo rí miss call yín.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo ń pè yín.
Mo rí mi, masha masha, alhamdulillah.
Alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Pẹ̀lú ògo Ọlọ́run, òdodo ló lékè.
Amin Allah, amin Allah.
Òdodo ló lékè. Ẹ ṣeun, mo ní kí yín, ẹ ṣeun.
Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
Ọ̀dà sà.
Ẹ ṣeun. 09060693743, 09060693743. Salamu alaikum.
Hello.
Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Akútùsà, akúlùsà, yálà fi àlẹ́ wa.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Alhamdulillah.
Ọlọ́wọ́ ayọ̀ yín ayọ̀ wa náà o.
Amin Allah,
Àádọ́ làwà ọ̀tá ọlọ́wọ́ agbé wa lékè ọ̀tá o.
amin Allah, amin,
Ọlá aṣáájú ẹ̀dá àdá Muhammad. Ẹ̀ tó ń bínú lára yín, Ọlọ́run olóòlù máa pa wọn.
amin Allah,
Mú túbì géèzì ní pẹ̀lú gọ̀ọ́lọ́.
amin, amin Allah,
Ogun tó ń gbé pọ̀ ṣùgbọ́n ọlọ́wọ́ agbé yín lékè ọlá aṣáájú ẹ̀dá.
amin Allah.
Ẹ̀ tó mọ̀ yín lẹ́tọ́ ń sọ̀rọ̀ àjọ à ń kóòtù jọ sínú ṣùgbọ́n àìrà. Pẹ̀lú gọ̀ọ́lọ́ tí bá dìlọ yìí máa pè.
Allah akbar. Ẹ ṣeun gan, jazakumullahu khair, ẹ ṣeun gan.
Ọlọ́wọ́ fún ọ̀yẹ́kù.
Alhamdulillah. 09060693743 òun ní kẹ́ ẹ pè sí. Mi rí nọ́mbà yẹn pín ni o. Salamu alaikum.
Ní ẹ̀yà mọ̀tọ́ Ibo ni.
Hello.
Hello. Hello, ẹ kálẹ́.